Alámọ́yọ́ TV sanyọ́n dé bàbá sọ àlàárí bàbá yìí. Alámọ́yọ́ TV yọ bí ọjọ́ ó lálẹ́ bí òṣùmàrè. Alámọ́yọ́ TV, ìkànnì alára àgbàyídá tí wọ́n ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, oríkì orílẹ̀, ṣíṣe àpọ́nlé àwọn lọ́balọ́ba wa, ìtàn àtẹ̀rẹ́ oníṣe pẹ̀lú orin tó ní ìgbà tó bá gbà mú, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ìkànnì Alámọ́yọ́ TV lẹ́yìn tí máa wò ó. Ó yá, ẹ máa bá wa ká lọ.